Ó yẹ káwọn náà rò pé só ṣeéṣe, só rọrùn láti ṣe fúnjọba àpapọ̀ ẹ́, àti pé tí ìjọba àpapọ̀ bá ṣe fún wọn gan, ṣé ṣíṣe tí ìjọba àpapọ̀ bá ṣe fún wọn yẹn, ṣé yóò mú ìrọ̀rùn bá wọn ni àbí yóò tún mú nǹkan le sí i?
Ó ta sánsán.
Torí ó yẹ kí wọ́n mọ̀ wípé kì í ṣàwọn nìkan ni ọmọ orílẹ̀ Nàìjíríà, kì í ṣe gbogbo ọmọ orílẹ̀ Nàìjíríà nìkan ni ó ń gbowó oṣù lọ́dọ̀ ìjọba o.
Ó ta.
Kì í ṣe gbogbo ọmọ orílẹ̀ Nàìjíríà ni òṣìṣẹ́ ìjọba. Ó yẹ kí wọ́n máa ro tiwọn, kí wọ́n dẹ̀ máa ro àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà tí wọn kì í ṣe òṣìṣẹ́ ìjọba lórí nǹkan tí wọ́n bá máa béèrè lọ́dọ̀ federal government.
Ó ta.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáyé. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí a tún mú wá ta ní ká mẹ́nubà gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì yìí, òun náà ni ti àwọn òṣìṣẹ́, àwọn Labour, Nigeria Labour Congress, NLC, àti TUC. Àwọn náà gbọ́dọ̀ farabalẹ̀ o, wọ́n sì gbọ́dọ̀ kíyèsí. Ó yẹ káwọn náà rò pé só ṣeéṣe, só rọrùn láti ṣe fúnjọba àpapọ̀ ẹ́, àti pé tí ìjọba àpapọ̀ bá ṣe fún wọn gan, ṣé ṣíṣe tí ìjọba àpapọ̀ bá ṣe fún wọn yẹn, ṣé yóò mú ìrọ̀rùn bá wọn ni àbí yóò tún mú nǹkan le sí i? Ṣé yóò jẹ́ kí nǹkan rọrùn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yòókù ni àbí yóò jẹ́ kí nǹkan le? Torí ó yẹ kí wọ́n mọ̀ wípé kì í ṣàwọn nìkan ni ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣe gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nìkan ni ó ń gbowó oṣù lọ́dọ̀ ìjọba o. Ó yẹ kí wọ́n mọ̀ yẹn. Kì í ṣe gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni òṣìṣẹ́ ìjọba. Ó yẹ kí wọ́n máa ro tiwọn, kí wọ́n dẹ̀ máa ro àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọn kì í ṣe òṣìṣẹ́ ìjọba lórí nǹkan tí wọ́n bá máa béèrè lọ́dọ̀ federal government. Ohun tá a gbọ́ ni pé wọ́n ń béèrè fún minimum wage ₦200,000. Síjọba ó lè ṣe, tíjọba bá ṣe é, ṣé yóò mú nǹkan rọrùn sí ni àbí yóò tún mú nǹkan le sí i fún wọn gẹ́gẹ́ bí òṣìṣẹ́ gan àti fún àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà tí wọ́n ṣe òṣìṣẹ́ ìjọba? Torí pé wọ́n gbọ́dọ̀ wò wípé nǹkan táwọn máa béèrè fún, nǹkan tí yóò rọ àwọn lọ́rùn gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ìjọba, tí yóò dẹ̀ rọ àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà lọ́rùn tí wọ́n ṣe òṣìṣẹ́ ìjọba ní nǹkan tó yẹ kí wọ́n máa béèrè fún. Kí wọ́n yọ ìmọ̀tara ẹni nìkan kúrò nínú nǹkan tí wọ́n máa béèrè fún lọ́dọ̀ ìjọba àpapọ̀, torí pé oríṣiríṣi ìpàdé ni ó ti ń wáyé papọ̀ pẹ̀lú láàrin àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ méjèèjì, TUC àti NLC, pẹ̀lú ìjọba. Oríṣiríṣi ìpàdé ló ti ń wáyé. A dẹ̀ ti ń gbọ́ pé oríṣiríṣi kan ni wọ́n ti ń béèrè fún. Ṣùgbọ́n tó ká máa ṣe lé tó yẹ kí mi máa ṣe lé ní pé kí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ àti àwọn ẹgbẹ́ ọlọ́rọ̀ ajé, Trade Congress àti Labour Congress, ó yẹ kí wọ́n rò ó, kí wọ́n farabalẹ̀ dáadáa, kí wọ́n dẹ̀ lọ́gbọ́n láti mọ nǹkan tí wọ́n máa béèrè lọ́wọ́ ìjọba, kí wọ́n má lo ìfẹ́ tara ẹni nìkan, kí wọ́n má lo ìfẹ́ nú, kí wọ́n máa jà fún ìdàgbàsókè àti ìlọsíwájú gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dà. Èmi ò ní kí wọ́n má béèrè ₦200,000 minimum wage àtàwọn nǹkan míì, ṣùgbọ́n kí wọ́n rò pé àwọn nǹkan tí wọ́n máa béèrè, ẹ̀ kí mo tẹnu mọ́, àwọn nǹkan tí wọ́n máa béèrè yẹn kó jẹ́ nǹkan tí yóò mú ìrẹ̀rùn bá tonílé tàlejò, tọmọdé tàgbà, gbogbo ọmọ orí Nàìjíríà, yálà òṣìṣẹ́ ìjọba ni o tàbí ti ṣe òṣìṣẹ́ ìjọba. Ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wá, tẹ́ ń jọ ọmọ orílẹ̀ Nàìjíríà, tẹ́ wà káàkiri àgbáńlá ayé, ẹ bá mi share fídíò yìí kó dọ̀dọ̀ wọn. Ẹ jẹ́ kó dọ̀dọ̀ wọn, kó rìn jìnnà kí wọ́n lè gbọ́ yé, torí pé ojoojúmọ́ nípàdé ń wáyé láàrin àwọn òṣìṣẹ́ àti ìjọba lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí lórí bí wọ́n ti fẹ́ ṣe àmúlò owó ìrànwọ́ orí epo tí wọ́n yọ kúrò àti bí dẹ̀rùn bí ó ṣe bá òṣìṣẹ́ ìjọba. Ṣùgbọ́n kí wọ́n máa jà fún ẹni tí kì í ṣe òṣìṣẹ́ ìjọba náà tó jẹ́ ọmọ orílẹ̀ Nàìjíríà, torí pé gbogbo wa la jọ wà lórílẹ̀ Nàìjíríà, a jọ ń gbé lórílẹ̀ Nàìjíríà ni. Yọ owó ìrànwọ́ orí epo tí ìjọba yọ kúrò, kì í ṣe òṣìṣẹ́ ìjọba nìkan ni yóò bà, kì í ṣe ni yóò nípa lórí rẹ̀. Gbogbo ọmọ orílẹ̀ Nàìjíríà pátá Onírú, aláta, oníyọ̀, onímagí, elépo, aláṣọ, olóúnjẹ, sọ̀rọ̀sọ̀rọ̀, pèdèpèdè, oníròyìn, ẹ̀ ń dá dúró àtẹ̀tí ọ̀dá dúró, dókítà, agbẹjọ́rò pátá, òní yóò affect, òní yóò nípa lórí wa, kì í ṣe òṣìṣẹ́ nìkan. Ìdí nìyẹn tẹ́yìn bá ní share fídíò yìí kó lè rìn káàkiri, kó lè dọ́dọ̀ wọn. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ibi tí wọ́n bá tún bá nǹkan dé, á tún jẹ́ kí ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ̀lé ń gbọ́ wá, á tún jẹ́ kí ẹ mọ̀ lórí ìkànnì yìí. Thank you, God bless you.